Ẹ wo Rabiu, ayédèrú dókítà tó rán ilé ọmọ àti iléètọ́ ẹni tó ṣiṣẹ́ abẹ fún pọ̀. Ayédèrú dókítà kan, Rabiu Ọlálékan, lọ́wọ́ pálábá rẹ̀ ségi pẹ̀lú bọ́wọ́ àwọn agbófinró ṣe tẹ̀ ẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ogúnjọ́ oṣù kejìlá ọdún tá a wà yìí. Rabiu tó jẹ́ olùdásílẹ̀ iléèwòsàn aládàáni kan tó porúkọ rẹ̀ ní Iremide, èyí tó wà lágbègbè Oríta Òjó nílùú Òdìgbò, lọ́wọ́ tẹ̀ lẹ́yìn tó ṣiṣẹ́ abẹ fún aláboyún kan tá a forúkọ bò láṣìírí. Lẹ́yìn tó ṣiṣẹ́ abẹ ọ̀hún tán, lẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í dà ṣùrùṣùrù lójú ara obìnrin náà, léyìí tó mú kí ọkọ rẹ̀ sáré gbé e lọ sí ọsibítù ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Ondo tó wà lójú ọ̀nà Lájẹ́ nílùú Ondo. Ilé ìwòsàn ọ̀hún làwọn dókítà ti ṣàlàyé fọ́kọ rẹ̀ pé ẹ̀jẹ̀ tó ń dà lára ìyàwó rẹ̀ kò ṣẹ̀yìn bí ayédèrú dókítà tó ṣiṣẹ́ abẹ fún un tán ṣe rán ilé ọmọ àti ilé ìtọ̀ rẹ̀ pọ̀ mọ́ ara wọn, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n fìṣẹ̀lẹ̀ yìí tó àwọn ọlọ́pàá létí. Láti bẹ́ẹ̀ sì ni wọ́n ti ṣètò bí wọ́n ṣe lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé Rabiu nínú ọsibítù rẹ̀. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Oyeyèmí Oyèdìran, ní ohun tí àwọn fìdí rẹ̀ múlẹ̀ lásìkò táwọn ń fọ̀rọ̀ wá ọkùnrin ẹni ọdún 31 náà lẹ́nu wò ni pé kì í ṣe ojúlówó dókítà. Iléèwé elétò ìlera kan tó wà nílùú Ìjẹ̀bú-Òde ní Rabiu lọ níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa ètò ìlera alábọ́ọ́dé. Ó ní ṣe ló kàn ń tan àwọn èèyàn jẹ pẹ̀lú bó ṣe ń pe ara rẹ̀ ní dókítà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Rabiu ní òun ṣiṣẹ́ abẹ fún obìnrin náà lóòótọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe òun lẹni àkọ́kọ́ tóun yóò ṣiṣẹ́ abẹ fún látìgbà tóun ti dá ọsibítù náà sílẹ̀. Ó nóun ṣe iṣẹ́ náà dáadáa, ó sì ti tó bí ọjọ́ 10 lẹ́yìn tóun ti ṣiṣẹ́ abẹ náà tán kí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó ń ya jáde lójú ara rẹ̀ tó wáyé. Ó ní kò sóhun méjì tó ṣokùnfà ìsun ẹ̀jẹ̀ náà ju kíkọ̀ tí obìnrin yìí àti ọkọ rẹ̀ kọ̀ láti ra àwọn oògùn tó yẹ kó lò lọ. A gbọ́ pé ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.